You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí, a kú ọjọ́ mẹ́ta. Àlàáfíà ni mo bá yín, àlàáfíà la máa máa wà ní sí ní fíafíà ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín ni mo tún dé bí mo ṣe ń dé Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣé lọ́dọ̀ tí yín náà, àyè ọpẹ́ a máa yọ fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Màmá mi àti ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní ká lè ṣe ní pápápá? Tí ẹ bá wo ètò yìí débi tó parí dé, ẹ ní rí àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ńbẹ̀, àwọn point tá a fẹ́ gbé yẹ̀wò, ó lè máa yé yín dáadáa. Bọ̀ mo mọ̀ wípé Ọlọ́run á fún wa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa wètò wa láti ìlú location 419 náà, á kí gbogbo yín o, àmọ́ lóore. Ọlọ́run tó láyé tó lọ́run á máa bùkún yín, á máa ṣamọ̀nà yín, á ṣíjú àánú wo gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ wà tá a wà lẹ́yìn odi, ní agbára lọ́wọ́ Ọlọ́run, àní ṣubú dànù, àní jóúnjẹ ọ̀tá wa o, wọn ní gbòkú ọmọ ká wa mọ́lé, àní rógun wàhálà, àní ju ẹni tó ń wá ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di agbára lọ́wọ́ Ọlọ́run. Èmi àbúrò yín, olólùfẹ́ yín, a tún ti dé lọ́jọ́ títí òní. Ẹ mọ nǹkan tí a máa ń ṣe tẹ bá ti darapọ̀ mọ́ ètò mi. Nǹkan mẹ́ta ni máa ń béèrè. Tẹ bá rántí, ẹ̀yin bá mi type ẹ̀ síbẹ̀ kémi máa bá ètò lọ. Màá máa wo comment yín wípé ṣé ẹ ti mọ nǹkan mẹ́ta tá a máa ń ṣe tá a bá ti darapọ̀ mọ́ orí ètò. Ẹ jẹ́ kí n jí sọ fún yín. Ẹ bá mi like, ẹ fi comment yín sílẹ̀. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀yin máa darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ bá wa subscribe. God bless you. One love. Now, kí la mú wá fún wa lọ́jọ́ títí òní? Àǹfààní tí a ti rí, tí a ti gbé yẹ̀wò lórí ìrìn àjò yìí, wọ́n ní gan ni àfijì ìròyìn ò tó àfojúbà, gan ni àfijì ìròyìn ò tó àfojúbà. A máa lọ sí, a máa gba ibì kan wọ ibì kan ni o. Mo kàn fẹ́ lo ohun kankan nínú nǹkan tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó sọ. Màá wá fi mú àṣeyọrí tó wà ní ìrìn àjò yìí. Ẹ má rò pé kò sí àṣeyọrí o. Tí ẹ bá wò ó dé ibi tó parí sí, ẹ lè má understand àgbékalẹ̀ tí máa gbé kalẹ̀ lọ́jọ́ títí òní, ọ̀ àgbéyẹ̀wò tá a fẹ́ jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní. Ẹ máa ní èwo tún ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Èyí bẹ́ẹ̀ ni. A sì wà ní orí ìrìn náà torí pé kí ni wọ́n ní olójó òní la ojú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Tó bá jẹ́ bí òwe ni, ẹ̀yin àgbà ẹ forí jì mí, ìyẹn tí n bá tiẹ̀ tó padà dání. Ní ìrìn àjò tá à ń rìn lọ yìí, táwa dẹ̀ nígbàgbọ́ wípé ó ti di dandan ká débẹ̀. Ìgbà wo ni, àkókò wo ni, aago wo ni, àwa ò mọ̀ bọ́. Ọlọ́run tó láyé tó lọ́run, ó mà ti mọ̀, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Òun ni ọba tí kì í kú, òun ni ọba tí kì í rẹ̀, òun lọba tí ò kí ń lọ fún holiday, òun ni ọba tó máa ń fi ọba jẹ, òun ni ọba tó máa ń gbàdọ̀bálẹ̀ ọba. Kábíyèsí Ọlọ́run. Tá bá play audio yẹn, mo láwọn fídíò kan tí mo fẹ́ fi support ẹ̀. Ó ní nǹkan kan tó sọ, ẹnu òun ló gbà láti sọ, òun ló lè ṣàlàyé yẹn. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn kan ti ṣàlàyé bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀ tí ò yé wa bọ̀, mo ti sọ nígbà kan rí wípé nǹkan tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó bá sọ, ẹ má jẹ́ ká fojú parẹ́ o, ẹ má jẹ́ ká fojú parẹ́. Bọ́ ẹyọ kan ṣoṣo tá a lè fojú parẹ́ ni wípé tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó bá lóun fẹ́ máa campaign fún anybody lórí platform òun again, tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó bá ní òun fẹ́ wá campaign fún ẹlòmíì o lórí platform òun, Kàn jẹ́ wípé tá bá ní ká sọ̀kò láti orí ibi tá ti ń wo, àwa la máa fọ́ TV wa. Àyàfi tá bá pàdé wọn lórí títì, tá a máa fi ẹgba àti òkò tá a máa fi ba ti ayé wọn jẹ́. Bọ̀ nínú nǹkan tí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ tó yìí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, 99.9 bó ṣe rí gangan gangan, òun ló ì ṣe ń fọ ohun yẹn bọ́ síta. Ọ̀rọ̀ tó ṣe kókó, tó ṣe pàtàkì, ó dẹ̀ ń tìdí ẹ̀ jáde. Ẹ jẹ́ ká sáré gbọ́ audio yìí. Ẹ má gbọ́ audio yẹn nìkan o, ó ní fídíò kan, ó ní fídíò bíi méjì tí mo fẹ́ fi ṣe ẹ̀rí máa jẹ́ mi nìṣó, tí mo fẹ́ fi support nǹkan tó sọ. Ẹ jẹ́ ká sáré gbọ́ audio náà.
Manipulate gbogbo àwọn tó wà nínú group mi, Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ supporters group nìyẹn, tó fi manipulate gbogbo wọn pápátá. Hey, afẹ́rẹ́ kí sá afẹ́rẹ́ tí ọ̀la kò tí sẹ́ni tó ríṣẹ́ sport kẹ̀kẹ́. Hello, kò tí sẹ́ni bọ́dì tó rí iṣẹ́ ibi tó ti ń ta ìṣáná, kò tí sẹ́ni bọ́dì tó rí ibi tó ti ń pàtẹ́wọ́ lórí website irọ́ tó ń ṣí. Gbogbo nǹkan tó fi manipulate gbogbo àwọn ọ̀dọ́ yìí nìyẹn, tó fi brainwash wọn, tó fi kó wọn ní pápá mọ́ra, tó fi gbé wọn mọ́ra, gbé wọn mọ́ra wọ̀ọ̀dù ni. Ẹ ìrètí ọ̀dọ́ kìnìkan kìnìkan, ẹ lọ máa lọ bẹ̀. Àwọn ọ̀dọ́ yẹn, ó mọ̀ọ́mọ̀ nìkan lórúkọ wọn ní ìrètí ọ̀dọ́, mọ̀ọ́mọ̀ kan lórúkọ wọn ni láti túbọ̀ fi wọ ara àwọn ọmọ ọlọ́mọ, láti túbọ̀ fi wọ ara àwọn ọmọ ọlọ́mọ. Ìrètí ọ̀dọ́ yẹn ni wọ́n gbé wọnú group mi, Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ supporter group, tó fi kó gbogbo wọn. Afẹ́rẹ́ register o, afẹ́ register, afẹ́ wáṣẹ́. Ọmọ Dúpẹ́ mélòó ló ń ṣiṣẹ́? Iṣẹ́ Dúpẹ́ gangan ń ṣiṣẹ́. Ọmọ ẹ̀ mélòó ló ń ṣiṣẹ́? Níbo ló ti ń ṣiṣẹ́? Ta ló mọ kò ló ọmọ Dúpẹ́ lọ́yọ̀ọ́? Ọmọ ẹ̀ wo ló ríṣẹ́ ṣe? Bí ìyá ẹ̀ bí Dúpẹ́ ṣe ń gbá àwọn èèyàn káàkiri káàkiri, kó máa tòbò jẹun, òbò tó ń tà fún àwọn olóṣèlú kò rí tà mọ́, kò tà mọ́. Jẹ́lẹ́jẹ́ kó rárí wọnú Yorùbá láti máa tún fi gbá wọn, kó lè máa rí ọwọ́ mú lọ ẹnu. Gbogbo àwọn olóṣèlú tó ń ta, tó ń gbé ara ẹ̀ fún 100,000, 200,000, àgbésùn night pass night. Ńgbà tí gbogbo tibítibí ti wọ dẹ́mírèjì ló jẹ́ kó tún rárí wọ ibi tó ti fẹ́ máa jẹun lọ. Ọ̀rọ̀ website yìí ló fi wọ inú group mi, ibi tí goat, black goat tó ti kó ti wọ ara àwọn tó fi wọ inú group mi lọ́nà nìyẹn, tí gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣe wọ́nranwọ̀nran kiri inú group mi, tó ń ṣe wọ́nranwọ̀nran rádaràda kiri, ibi tó ti manipulate òun ló fi ní kán lórúkọ wọn Ìrètí Ọ̀dọ́. Ó máa mọ̀ ní kán lórúkọ wọn ní Ìrètí Ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ yìí ló fi ṣí website o. Ọ̀dọ́ tó ṣí website yẹn di ọ̀la, Dúpọ̀ fún ní ₦1 ṣíngbáyìn, owó ara ẹ̀ ló ná. Wọn ò fún ní ṣíngbáyìn, owó ara ẹ̀ ló ná tó fi ṣí website yẹn. Owó ọwọ́ ẹ̀ ló ná, àpò ọwọ́ ẹ̀ ló ti náwó. Kò dẹ̀ sí iṣẹ́ ẹyọ kan ibi tó ti ń pàtẹ́wọ́sẹ̀ kò sí ń bẹ̀, ibi tó ti ń ta páńgolo, ibi tó ti ń ṣagolo ṣàgò, ẹ mọ̀ pé ìyẹn fúrí ìjọ ìfúrí iṣẹ́ ni. Ibi tó ti ń ṣagolo, tó ti ń ṣagolo àti gòjọ kò sí ń bẹ̀ o. Ó kò fi yẹn manipulate gbogbo àwọn èèyàn, àwọn ọmọ ọlọ́mọ. Ó mú yẹn, ó fi yẹn wọlé sí gbogbo àwọn ọ̀dọ́ lára, ó fi yẹn wọlé sí gbogbo àwọn èèyàn lára lórí Facebook àti lórí YouTube láti fi kó wọn ní papámọ́ra. Ọ̀dọ́ mélòó ló ti ríṣẹ́ ní true ìnira 2022? Ó yẹ kọ́ síta. Ọ̀dọ́ mélòó ló ti ríṣẹ́ through website, fake website tó ń ṣí? Ọ̀dọ́ mélòó ló ti rí iṣẹ́? Ọpẹ́lọpẹ́ website tá a ṣí o, Ìrètí Ọ̀dọ́ tá a ṣí, ibẹ̀ làwọn ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọ̀dọ́ mélòó ló ti ríṣẹ́ through ẹ̀? Irọ́ ni ṣàkámàgé abracadabra gẹ́rẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́ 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 ẹ abracadabra. Bí orin Naira Marley, ẹ mọ̀ pé Naira Marley, èèyàn ti Naira Marley lòun. Abracadabra gẹ́rẹ́ gẹ́rẹ́ gẹ́gẹ́ ẹ gẹ́gẹ́ abracadabra, abracadabra ni nothing. Àní rẹ̀, ọ̀dọ́ mélòó ló ti ríṣẹ́? Gbogbo èrè tí ẹ̀dá website o, ẹ lọ máa wáṣẹ́ o, ẹ lọ máa ṣe ká o. Ó ìyẹn ló fi wọlé sí everybody, gbogbo àwọn ọ̀dọ́ yẹn lára nínú group. Bí àwọn ṣe yàn wọ́n máa ṣe yàn.
Àwọn ọmọ onípátákó èrò kan, àwọn náà ló kó síbẹ̀ kí lọ́ máa ṣí ẹ lọ́ máa ṣe àwọn yẹn yín ẹ ṣe ti register, wọ́n dá fi nọ́mbà wọn síbẹ̀. Àwọn náà ti mọ yẹn, wọ́n ti mọ ghost. Mọ̀mọ́ yín tẹ̀ rírí, mọ̀mọ́ yín tí ẹ̀yin ọ̀dọ́ tí ẹ ń pera yín lọ́dọ̀, tẹ́ ń tẹ̀lé akúrí Dúpẹ́ káàkiri, ẹ ẹ́ bà dúró sẹ́gbẹ́ẹ́ rí pé mọ̀mọ́ wa rèé, mọ̀mọ́ tí ò ṣe fún yangàn, mọ̀mọ́ di audio, mọ̀mọ́ di audio, mọ̀mọ́ di audio tó ń gbé ní kẹ̀kẹ́ tó ní Amẹ́ríkà ló ń wà, mọ̀mọ́ di audio, mọ̀mọ́ di audio. Ìrètí Ọ̀dọ́ yẹn ló fi ba gbogbo péjì mi, ló fi ba gbogbo group mi. Bó ṣe ba group mi jẹ́ ló ba péjì mi jẹ́ ní olórí burúkú, ẹni òfò, ẹni àdánù, Dúpẹ́, Dúpẹ́ 2 by 2, ẹni òfò, ẹni àdánù, olórí burúkú, èèyàn gàtìgàtì, òun àti olórí burúkú black sheet. Ìrètí Ọ̀dọ́, wọ́n fi ba gbogbo group mi jẹ́. Gbogbo àwọn ọ̀dọ́, wọ́n fẹ́ ṣe gbá kan, wọ́n fẹ́ ṣe àwọn ẹlẹ́mọ̀ register, occupy, occupy, occupy. Gbogbo nínú group mi nìkan ni wọ́n ti ń yọ yàrá, ni wọ́n ti ń yọ pálọ̀. Wọ́n máa send link, gbogbo ọ̀rẹ́ sí click ẹ̀ occupy Èkìtì, wọ́n ju link ẹ̀ síbẹ̀. Occupy kìíní kan, wọ́n ju link ẹ̀ síbẹ̀. Occupy Oǹdó, ibi tí gbogbo wọn ti ṣara wọn, tó ti kó ní burúkú jọ nìyẹn.
Now, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ̀ ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́, tàbí ẹ̀yin tẹ́ ẹ máa gbọ́ lọ́jọ́ iwájú. Ó ní nǹkan tí mo fẹ́ lò nínú ẹ̀ o. Ṣé mo wí pé lọ́jọ́ kìíní àná, nígbà tí Dúpẹ́ Onítìrí tó ń pariwo ìrètí ọ̀dọ́, ìrètí ọ̀dọ́, àwa kan ń pariwo ńgbà yẹn wípé irọ́ ni. Ó yìí máa ń ṣe mí ní kàyéfì tí àwọn kan báyìí ń wá sí orí ìkànnì mi, tó báyìí wá ń fi comment sílẹ̀ ń bẹ̀ wípé ẹ̀yà yóò ṣe nǹkan kan, ọ̀hún ṣe fi sílẹ̀. Á ó mà ga ọ́, Ọlọ́run ò mà ní jẹ́ kí afọ́jú ló ń tẹ̀lé afọ́jú. Òun ní ọ̀rọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Gbogbo wa ò lè gbọ́n tán ná, bẹ́ẹ̀ náà dẹ̀ ni gbogbo wa kọ́ la máa lówó. Àwọn kan á lówó, àwọn kan á jẹ́rú owó, àwọn kan lówó gan tún jẹ́rú owó tán ní. Ẹ̀ àwọn gan lọ́pọ̀ ọpọlọ wà lórí wọn o. Ṣe mọ̀ wípé wọn máa lọ́pọlọ rárá is another thing, but ẹni yìí ní ọpọlọ, but kò mọ̀ láti lò. Mo ì gbọ́ audio kan ní àná, but mo kàn sọ fún ẹni tó send audio yẹn pé mi ò lè play irú àwọn audio báyìí. Ó ń ṣépè fún bàbá wa Akin, ọ̀tá bàbá wa Akíntóyè, tó ráwọn lọ́tà. Wọ́n ní bàbá ò kó wa débì kankan. Madam Dúpẹ́ Onítìrí, àwọn òun ló declare Yorùbá Nation ní last year. Ojú òde ti irú èèyàn bẹ́ẹ̀ yẹn láti máa sọ síta. Àwa máa wà á máa dúró ti Dúpẹ́ Onítìrí tó máa fi fọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀ ni. Wọ́n ní kinní kan tó bá ṣe kinní kan tó bá lè gbà mí, ṣe mí bó ṣe bá mi. Òòṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Mo rántí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bọ̀bọ́ ní kálukú ṣe fẹ́ gbé òun ló yàtọ̀tọ̀. Bọ̀ tẹ́yìn kan bá sọ wípé, ah, nǹkan tó ń ṣe yìí, ṣé kò tí wá tó kó tó o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó bẹ̀rẹ̀ sí ní pariwo. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run fún lọ́pọlọ, tán rí ọpọlọ yẹn lò, tán gbé ọ̀rọ̀ yẹn, tán digest ẹ̀ wípé, ah no, òótọ́ làwọn ẹni yìí ń sọ. Ìrètí ọ̀dọ́ alọ́lá máa rí àmàrí àbọ̀ tó bá jókòó ṣàṣùṣẹ̀, òun àti Black Hands á kàn jókòó pé kí ni káwọn tún gbé kalẹ̀ o, kí ni káwọn tún sọ̀rọ̀ lé lórí o. Bọ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ bá lọ wo program tí Ìjìnlẹ̀ ń ṣe ń sìn, àwọn ojú àwọn èèyàn ti ń ṣí. Tọ́ bá tiẹ̀ rí ìyá wọn gan bọ̀ gan, èèyàn mélòó gan ló kù ń bẹ̀? That means to say àwọn èèyàn ti ń gbọ́rọ̀, wọ́n ti ń gbọ́ tayé má gbọ́ tọ̀run. Afọ́jú ló ń tẹ̀lé afọ́jú, òun ló kù. Mo sọ fún yín, èmi fọwọ́ ẹ̀ ń sọ̀yà wípé Black Hand òun lè kúrò, ó lè tẹ́ sí ìyá lójú. Mi ò ní bóyá bíi 50-50, but Ìjìnlẹ̀ Marcus, ah, mo ti ń sọ, ẹ̀yin tẹ́ bá ti gbọ́ lẹ́nu mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi yes sílẹ̀ ń bẹ̀. Ìjìnlẹ̀, Ìjìnlẹ̀, bóyá Dúpẹ́ ti promise ẹ̀ ní àwọn nǹkan kan ni o, Ọlọ́run nìkan ló mọ̀ o.
Bóyá ó promise ẹ̀ l'Amẹ́ríkà ni o, bóyá UK ló promise ẹ̀ o, bọ̀ ìjìnlẹ̀ ìjìnlẹ̀, ibi kíní kan là ń pa lákàrà sí, ibi èní là ń pa lákàrà sí, òun lọ̀rọ̀ wọn àti Mọ́dúpẹ́ náà. Ò lọ́rọ̀ kan títí di bá a ṣe ń sọ ọ̀rọ̀ yìí, kò sí achievement kankan tí èmi àti yín tá a lè jọ fi ojú rí. Kò sí achievement kankan tí a lè fi ojú rí tí Black Aunty tún sì ń gbé sórí platform ẹ̀ wípé kán máa múra sílẹ̀, àwọn adelé máa tó dé. Ẹ dẹ̀ má gbàgbé gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́. Tọ́ní Saheed ọmọ bọ̀tá òun lọ́rọ̀. Mo sọ lọ́jọ́ kìíní àná, mo ní àwọn tó rán lọ sí radio station, wọ́n rent wọn ni, wọ́n fún wọn lówó ni. Mo sọ, mo láwọn tó ń lọ, wọ́n máa brainwash, wọ́n fún wọn lówó ni, wọ́n dẹ̀ máa ti fi ọwọ́ sọ̀yà, wọ́n ti fàyà, wọ́n ti fọwọ́, wọ́n ti fi ẹ̀ bóyá wọ́n fọ ẹ̀ wọ́n kì wọ́n, ok, wọ́n kì wọ́n láyà, wọ́n ti fún wọn ní confidence wípé ẹ máa lọ, ewu kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Lẹ́tà leléyìí ta ti tán ti send sí wa. Ǹjẹ́ ẹ̀dẹ̀ wá gbọ́ nǹkan kan láti gbà yẹn? Ṣe rí ìyá kí ló ń porúkọ ẹ̀ yẹn, ìyá Ṣagí tàbí ìyá Kogi ń tiẹ̀? Ẹ bá mi gbé fọ́tò ẹ̀ síbẹ̀, ẹ máa rí irú èèyàn tí ìyá yẹn náà jẹ́. Ẹ ọdún sáà, irú ìyá yẹn àti Ìjìnlẹ̀ Marcus, àwọn alátẹnujẹ. Ẹ gbọ́ mi, alátẹnujẹ. Mi ò fẹ́ play audio ẹ̀, mo mọ̀ pé gbogbo wa la máa ti gbọ́ níbi tó ti ń sọ̀rọ̀ ẹ tán tí kinní kan bá jáde, àwọn máa fèsì. Mo sọ wípé plan work ni èyí tán ṣe tó lọ́lọ́pàá wá gbé òun. Plan work ní gbogbo nǹkan tó ṣe tó lọ́lọ́pàá wá gbó. Adúrú ìyá yẹn, éèjì tí ìyá yẹn wà pẹ̀lú tó sọ wípé òun lọ́sùn, òun ní kinní kan tó ò dẹ̀ bẹ̀rù Elédùmarè. Kí ni proof tó ti rí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wọnú ìyá yìí ju ìwọ lọ? Bọ̀ torí pé wọ́n máa fún gbogbo yín, wọ́n máa fún yín lówó data. Owó tẹ bá gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ó níbi tẹ́ ń pín sí. Wọ́n máa fẹ́yìn kan lówó data, wọ́n máa fẹ́yìn kan lówó kinní kan. Ẹ máa máa kọ́ sílẹ̀ pé owó ẹ̀dẹ̀ ẹ fẹ́, ẹ ń tajà erùpẹ̀, ẹ̀dẹ̀ erùpẹ̀ fẹ́ fi pa owó tó wà òkè. Ẹ ń tajà erùpẹ̀, ẹ ń sọ wípé àwọn kan ló ń kó yín lọ sọ́dọ̀ àwọn olóṣèlú, because politics tí ìyá ń play fún yín, ó yàtọ̀ sí politics. Politics náà ló fi ń sọ̀rọ̀ òṣèlú, mind you. O fẹ́ gbàlù, wá ṣe politics mọ́, wàá bá àwọn kan sọ̀rọ̀, wàá negotiate pẹ̀lú àwọn kan, wàá wò wípé òkè àwọn eléyìí ò wá òkè. Ara politics náà nìyẹn náà. Ṣé àmọ́ nǹkan tó ń jẹ́ politics ni? Ẹ ó celebrate Tinubu, ó kí Tinubu, politics náà ní gbogbo ẹ̀. Ibi tó bá sọ wípé omi ò ti ní yọ, ó better kómi, ó possible kómi lọ yọ ń bẹ̀. Tó bá ti wá babẹ̀ jẹ́ ńkọ́? Bọ́ ò jẹ́ ń lè, ò jẹ́ ń lè rò, jẹ́ ń lè gúngún aṣọ tún ṣòsì má babì kan jẹ́. Òun ni ẹni tó bá ń ṣe politics tó bá da, ìyẹn ló máa ń fà fún àwọn ẹlòmíì tó máa jẹ́ pé wọ́n máa ti wà nínú APC, wọ́n máa tún kúrò nínú APC, wọ́n máa lọ sí PDP, wọ́n máa kúrò nínú, because aṣọ tún ṣòsì ni. Ẹ yára yín ní brain. Ìyá yìí dẹ̀ mọ gbogbo, ó mọ woman yìí, bí lady yìí dẹ̀ ni Dúpẹ́ mọ gbogbo nǹkan yẹn, bọ̀ òun tún ń lo politics fún àwọn ọmọ Yorùbá ni. Bọ̀ àwa tá a mọ̀ nípa ọ̀rọ̀ politics láti tètè jà wípé politics ní woman yìí ló ń lò fún wa. Ó kàn ń forí wa, ó kàn ń forí wa, ó kàn fi ń play bọ́ọ̀lù láàrin méjì ẹ̀ living room ẹ̀ ni. Àṣeyọrí wo? Màá wá gbé àwọn tó ń ṣe àṣeyọrí, màá gbé wọn jáde fún yín, ká jọ fojú wò, ká wá gbé papọ̀ mọ́ra aláṣeyọrí, ká wo ẹni tó ṣe àṣeyọrí, ká wá wo ẹni tó jẹ́ wípé òkè eléyìí ni àwọn ń parọ́ mọ́, eléyìí ni wọ́n ti declare alọ́lárí àràbọ̀, wọ́n reclaim alọ́lárí, ẹnu nìkan la rí lórí social media. Orí social media ọ̀dọ̀ ọ̀sọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀ yìí náà, òun náà ní gbogbo ẹ̀. But tó yẹ kó rí bẹ́ẹ̀, ó tẹ iṣan mọ́ ni. Òun náà doubt, 50-50 ló wà. Bọ́ ó rò pé bóyá òun fẹ́ gba glory yẹn ni, wípé ojú yín ló máa ṣe.
Kò dẹ̀ mọ̀ pé àwa tí a sọ wípé hú ṣíọ̀ hú, àwa gangan la dúró lórí òtítọ́. Bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé wẹ̀ kò fi ìtìjú, kò fi ìtìjú kárùn, ó padà náà ni. Nǹkan kí nǹkan tó ní kálukú bá máa sọ náà ló máa sọ bọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó tiẹ̀ padà. Bóyá ọkàn ṣo tá à nígbà lọ́wọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni wípé tó bá lóun fẹ́ lo platform òun láti tún gbẹ́ lòmíì wá, kò sí nǹkan tó jọ ọ́. Àwọn ọmọ Yorùbá ti gbọ́n inú àtẹ̀yìn. Àìmọye àwọn èèyàn tán ṣe tiwọn lórí group by group lórí WhatsApp. Àìmọye àwọn èèyàn tán ṣe tiwọn tán gbójú jáde. Pásítọ̀ Bánkọ́lé ṣe tiẹ̀ náà. Òun kọ́ ló tiẹ̀ gbé Pásítọ̀ Bánkọ́lé jáde. Ó lé èèyàn tó gbé Pásítọ̀ Bánkọ́lé jáde. Gbogbo yín lẹ ti mọ ẹni tó gbé Pásítọ̀ Bánkọ́lé jáde nígbà tó kọ́kọ́ bojú. Ìgbà tó máa ṣíjú orí platform onítọ̀hún náà ni. Kó tó di pé ó tún yà bàrà, kó tó di wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wà lọ. Èmi ò gbé wá sórí platform mi o. Àwọn kọ̀ọ̀kan ò gbé wá. Torí gbogbo àwọn tó bá ti ń play bí ìgbà tó jẹ́ pé wọ́n kàn wọ́n hà ti fíìmù bẹ́ẹ̀ yẹn, èèyàn kàn máa ń wò wọ́n pé kí ló ń ṣe àwọn ènìyàn ni. It's not ìgbéraga tàbí nǹkan kan. Bó bí ìgbà tó jẹ́ pé èèyàn gan ti mọ ibi tó máa já sí ni. Ẹ òwe àwọn àgbàlagbà, wọ́n ní tígi bá fẹ́ wó lugi tàbí tí kinní kan bá fẹ́ wó, àgbàlagbà ló mọ, tígi bá fẹ́ wó, àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Á lè ní káwọn ọmọ ètè kúrò ńbẹ̀, ibẹ̀ ló máa wó sí. Àwọn ọmọ ò ní ló, wọn ò lójú, àwọn kéékèèké ò lójú inú. Ìyẹn ló fà á. It's not pé bóyá kò ń ṣe pé bóyá ń ṣe ìgbéraga làwọn èèyàn kan yẹn. No. Àwọn tó ní intelligence is not smart. Tó bá smart, ó lè máa lo àrékérekè ọgbọ́n làákàyè tọ́lọ́run sọ yẹn tí máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà. Tán ti wò báyìí pé àwọn eléyìí kò sí nǹkan kan bẹ̀ jàre. Ẹ jẹ́ ká sún síwájú, ẹ jẹ́ ká wo fídíò kan náà.
Hey, my friend, what are you doing there?
I'm cleaning the front of my house. Look how big this grass is.
But you are doing it all wrong. Stop it, because it doesn't work. Let me see this machete. Hey, give me this machete. Hey, stop it there. Stop, give it to me here. What's that? Are you crazy? Never use this again, this is wrong. This here doesn't work. If you're going to use this
Ó ní nǹkan tí mo fẹ́ fàyọ o, ó ní nǹkan tí mo fẹ́ fàyọ. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo o. Ẹ ó ní nǹkan kan tí mo fẹ́ fà ibi pé ẹ máa wo pé à èwo tún leléyìí, but ẹ jẹ́ kó máa lọ. Ẹ tó bá ti délẹ̀, màá sọ nǹkan tí mo fẹ́ fàyọ fún yín. Màá wá fi fídíò kejì yẹn, màá wá fi lé fún yín. Ẹ ṣé gan ni now.
Here to get rid of the weeds, it's going to take a long time. This here doesn't work. Do you know what I'm going to do with this here? This is what I'm going to do with it.
No, don't throw our tools away. Are you crazy?
Never again will you use this here to kill the weeds.
Do you want to leave the front house like this then?
I'm going to teach you a technique, a new and different way to kill these weeds, and you won't pick up the tool, you won't pick up the hoe, you won't pick up the machete, nor the sickle, you will not suffer.
Oh, but will it really work? Won't you need to use a hoe?
So teach us then.
Our arms are aching for doing this, and we can't do anything about it.
Don't worry, I'll teach you. Come here. Tell me something. Do you have water here?
Yes, it's back there.
This liter here?
Yup.
Perfect is what I need.
How come?
No, I won't drink this water, you'll see what I'll do with it.
Let's see then.
And this one, I'm going to throw it away.
You won't need it anymore then?
Look at the difference on my side.
Yes, I see.
I ended up with the weeds on my side. I didn't pick up the hoe or the machete. And look at your side now.
It's really dirty.
I'll sit here, I'll teach you how to do it.
Yup.
See this? You have a liter of water, right?
Yes.
Have a bowl?
Aha.
I'm going to use this liter of water here. Just a liter of water, see?
Yes.
Now let's add salt.
Salt? Are you going to put salt in there?
You don't know it, but salt is a powerful inhibitor of these pests. These pests that grow in front of our house, these weeds. This is a powerful inhibitor. Salt has a chemical agent, which kills those plants that you don't like to be in front of your house. 6 spoons of salt.
You will use 6 spoons.
Once you apply this here on your property, every weed will die, every pest. 3 spoon of detergent. Any detergent.
So it will be 6 spoons of salt and 6 of detergent.
6 spoon of salt, 6 spoon of detergent, 1 liter of water. Then you come here and stir, come here and see, look at the reaction of this here. Look at the chemical reaction going on here, see, it's already foaming up.
But I still don't understand, what is this sprayer for?
This here?
Yep.
Now you'll understand. I'll open the pump, come here so you can see. Look inside. You see the chemical reaction that is happening there?
Yes.
This is what will help eliminate all the weed and pests in front of your house. This here is powerful. When you apply this, 3 days later, The weeds will be as dry as this.
Seriously? Will the bush look like this?
This is for you to see how dry it is.
Yes, it's very clean.
It's clean, because I applied it here. Look how it works. Put it there until the pump's container is full.
Now you're going to put it in there.
This is a tip that works. Using heavy tools is a thing of the past. No need. Nowadays you have to use intelligence to facilitate your service.
And it seems that this mix performs very well, right?
The magic is already here. I put our product here, see?
Okay.
Your bush in front of your house will look like this one.
Wow. It works?
This here works. Look, you use this here, and in 3 days everything will be yellow because the weeds will die. Just pass it on like this, and the effect is immediate, you know? There are bushes that start to die right away.
Seriously?
The larger bush takes up to 3 days. Look, you come here and apply it. Any weeds will die when you use this here.
It can be a big bush, and it will kill it the same way.
It's very easy to use this here.
How cool. I will never suffer again with a hoe, a machete, or with a sickle.
Look here. Can you see that the bush has already started to turn yellow? See?
Yes.
It was the effect of the salt, mixed with detergent, but it is the effect of the water. So that caused a chemical reaction, which penetrated the leaves of these weeds, and the weeds started to wither immediately. The biggest bushes, the heaviest bush takes up to 3 days. These smaller bushes even die on the same day.
Cool.
Look at the effect, see?
Aha.
The effect is immediate, look friend. Put it on the tree, come right on it. Too easy, look, everything dry.
In 3 days it will all be dead. Wonderful.
And that kind of weed already dies the same day. And the big ones die in 3 days. Stop wasting your time, come here to show you something. It's very easy, you just have to spread it here.
And it's over.
Look at this, it's already withering, you see?
Yep.
The best trick I've found on the internet to get rid of your weed is this one here. It's very easy to do, and cheap.
Of course I'll do it. We will never cut bad herbs again.
Look, the shovel, the machete, the knives, that's a thing of the past. What we have to do now is to use our intelligence. Look, come here to see this. Take a look at how this is here, look. The leaves are already withering. The weed and pests are all going to die.
We will never use these machetes again.
Now, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú ètò, àjọkú ètò ni. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní gba làákàyè lọ́wọ́ wa. Yorùbá Nation, no going back. A kí bàbá wa Dr. Chief Sunday Igboho Òòṣà, owó bàbá Dami, bẹ́ẹ̀ náà la kí bàbá wa Professor Banji Akintoye wípé wọ́n kú iṣẹ́ ribiribi. Ní àkókò tí àwọn bàbá wa yìí tó ń wà nínú ìrìn ìjàngbara yìí, kọ́lọ́run jẹ́ kí àjọdélẹ̀ lérí ní ayọ̀ àti àlàáfíà. Àyàfi ọmọ Yorùbá tí ò bá níbẹ̀rù Ọlọ́run ló máa sọ wípé òun ò tí ì bẹ̀rẹ̀ sí ní rí ìmọ́lẹ̀, òun ò tí ì bẹ̀rẹ̀ sí ní rí future, ọjọ́ iwájú, wípé à tí.
Hey my friend, what are you doing there?
I'm cleaning the front of my house. Look how big this grass is.
But you are doing it all wrong. Stop it, because it doesn't work. Let me see this machete. Hey, give me this machete. Hey, stop.
Bí ọjọ́ iwájú bó ṣe fẹ́ rí, àìmọye nǹkan oríṣiríṣi tó ti ń ṣẹlẹ̀ tá a ti ń fojú rí, mélòó mélòó la fẹ́ máa sọ, tá a ti ń wò wípé ah, a lè dúró, a lè wait wípé ká débẹ̀ bọ́. Ẹ má jẹ́ ká gbàgbé wípé Yorùbá Nation ò sí nínú àpò Chief Sunday Igboho o. Yorùbá Nation ò sí nínú àpò bàbá Akíntóyè o. Tó bá wà lọ́wọ́ wọn, ìwúrí wọn ni láti mú sílẹ̀, torí ẹni tó ṣojú, ẹni tó ṣẹ̀yìn, ẹni tó ṣe gbogbo nǹkan kò ní fẹ́ kẹ́lòmíì gba èrè nǹkan tóun ṣe. Nǹkan tó jẹ́ nìyẹn. Tẹ bá rí nǹkan tí mo play yìí ń sìn nowadays, ẹ wo, okay, ẹ jẹ́ ká wo gone are the days. Àwọn bàbá wa, wọ́n ṣe nǹkan, wọ́n ṣe ọkọ́, wọ́n ṣe àdá, wọ́n ṣe ìbọn, wọ́n ṣe kọ̀ǹkọ̀n tá a fi ń wẹ̀, wọ́n ṣe ọṣẹ. Science lóríṣiríṣi làwọn bàbá wa náà ṣe. But nísìnyìí, àwa ò gbé àwọn nǹkan yẹn lárugẹ. A ti padà wípé a fẹ́ lọ sọ́dọ̀ nǹkan tí àwọn òyìnbó ń ṣe. Àwa ń sọ pé kò síṣẹ́, kò sí nǹkan kan. Àwọn ìyá kan wá dé, wọ́n fi tìtorí ẹ̀, wọ́n fi kó wa, wọ́n fi ń kó àwọn tó ń pè ní youth yẹn, wọ́n fi ń kó wọn mọ́ra torí pọ́n wáṣẹ́. Ẹ jẹ́ káwa náà wà creative kí Yorùbá Nation kó tó dé. Ẹ jẹ́ ká tẹ̀lé àwọn olótìtọ́. It's not easy láti gbà. Ọ̀rọ̀ ipa fẹ́ gba nation kò ń ṣe bí àkàrà àti ẹ̀kọ. Ẹni yìí ló dé, ló sọ wípé òun lè rí ṣe láàrin 6 months gan pàápàá. Gbogbo yín lẹ mọ̀, ká má máa repeat ẹ̀ ná. Òun ló dé tó ní wọ́n ti pẹ́ jù. Òun ló dé tó ní ọ̀tí ẹ̀ ní ìdí owó, just paper work ló need. Brother mi àti sister mi, ẹ jẹ́ ká lọ gbìyànjú láti wò wípé báwo la ṣe lè jára wa lọ́wọ́ ìyá yìí, tí àwa fúnra wa ta lè wà creative. Irú nǹkan tí ẹni yìí gan tó ṣe gan, tó bá jẹ́ wípé ẹlòmíì gan ó lè ṣe é, kó jẹ́ pé wọ́n gan ló fẹ́ fi lọ bá wọn, ló fẹ́ tà fún wọn, rather than téèyàn kan máa parọ́ wípé ẹ òun ṣí website kan, iṣẹ́ wà ń bẹ̀, kinní kan kinní kan. Ó fi ń lo delay tactics fún wa ni. Ó fi ń jẹ́ ó dàbí ọ̀rọ̀ 1 million tó sọ wípé $1 million tó sọ wípé òun kẹ máa dá. Ó fi ń dúró ní sàmọ́ pé yẹn ló ń polówó ń sìn. Ṣé ẹ tó bá polówó yẹn, ẹ jọ̀ọ́, mo béèrè, ẹ bá mi fi sí comment section. Tó bá polówó 1 million sìn, kí ni Dúpẹ́ tún fẹ́ sọ? Kí ni Dúpẹ́ tún fẹ́ sọ? Ṣe mọ̀ ẹ́ pọ̀rọ̀ owó òwò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ṣe débi tó jẹ́ pé ó ti rẹ̀ wọ́n pé kí ni káwọn tún gbé wá o. Ṣe mọ̀ ẹ́, ó máa fìgbà kan á sá wọlé, á jọ lọ máa ṣe meeting, á máa ronú wípé òkè yẹn lọ́ fi gbé 1 million sílẹ̀. Múlẹ́lòmíì gan á bímọ, ọmọ ẹ̀gbọ́n á ti máa pé 5 million, ẹ máa gba loan, ẹ̀yin kan yìí máa gba loan. Ẹ tiẹ̀ ti ń yá wọn lówó ná, ẹ̀ ń yá wọn lówó lórí orúkọ yín, kò ń ṣe lórí orúkọ ọmọ Yorùbá. Torójú wa ló máa ṣe, ojú la máa fi wòran. Tó bá dìgbà náà lọ́hùn, a mọ̀ wípé pèlè máa máa gbéra yín ṣẹ́, torí kò fọ́ sí yín. Ẹ dẹ̀ ń gbọ́ ariwo ní left and right, ẹ̀ ń gbọ́ ariwo ní left and right. Now, nínú àwọn aláṣeyọrí eléyìí tí mo fi wọ̀n wá yìí, mo fẹ́ kí àwa kan kí a dì í mú, especially àwọn tó ń wà ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire wa, tí ẹ̀ ń dá oko ní kéréje kéréje ń sìn. Irú nǹkan yìí máa wúlò fún yín. Ẹ má rò pé bóyá kò ní meaning. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ bá wa share sọ́dọ̀ àwọn àbúrò, ẹ̀gbọ́n àtúmọ̀ bí táwọn náà máa share sí, tó máa fi tá máa fi pàdé èèyàn méjì mẹ́ta tó máa fi rí nǹkan kan tó. Tẹ́ bá rí ilé tó jẹ́ wípé ilé àkọ́kù, a lè gbin nǹkan sínú ẹ̀. Ilé tó jẹ́ pé abandoned house, a lè bẹ̀rẹ̀ sí ní máa gbin nǹkan sínú ẹ̀, tó máa fi jẹ́ wípé ká tó rí 6 months, ẹ̀yin gan tún máa máa ṣe ìtọrẹ àánú. Èyí tí màmá wa Dr. Lọ́ọ̀yà Fáṣakin tó dá sílẹ̀, ara àṣeyọrí tiwọn nìyẹn o.
Dúpẹ́ Onítìrí, ẹ wá sọ fún wa àṣeyọrí tó ṣe. Ó kó àwọn ọmọ lọ sí ọgbà ẹ̀wọ̀n, wà lẹ́gbà ẹ̀wọ̀n sí. Ó ń parọ́ fún àwọn ọmọ Yorùbá. Ó tún gbé Saheed ọmọ Pákí tó lòun ọmọ bọ̀tà. Ó ti lọ sí African country kan ló lọ jókòó sí nsìn. Bóyá Libya dẹ̀ ló lọ. Ṣe mọ̀ pé most ọ̀ kó jẹ́ Niger náà ló lọ. Ṣe mọ̀ pé most àwọn Libya náà sìn, ìlú wọn ò dáa. Tán bá fún wọn lówó, irú owó tẹ̀ ń dà yẹn, tán bá wá èèyàn bíi 50 jọ, ẹ kàn rí lọ́jọ́ kan gẹ́gẹ́ bó ṣe ṣe tó yẹ sọ wípé òun fẹ́ lọ gba radio station tóun fẹ́ fi gba Yorùbá Nation. Ó tún ó máa lóun kó wọn dé. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé gbogbo àwọn home media lọ́n jáde síta, lọ́n ti sọ̀rọ̀. Ó ń déwájú, ó ń dẹjọ́, ń dẹ́yìn, ó ń dasọ̀ wípé a lọ́wọ́ sí o, kò sí ẹni tó lọ́wọ́ sí, including àwa tá a wà lẹ́yìn odi àti àwọn home based media. Kò sí ẹni tó lọ́wọ́ sí nǹkan tí Dúpẹ́ tó ní òun aya late Abíọ́lá Gloria, Dúpẹ́ Gloria ọmọ Onítìrí, a lọ́wọ́ sí, a mọ nǹkan kan nípa ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé kódà gan àwọn tó jẹ́ olóṣèlú ọmọ gbogbo bó ṣe ń lọ, àwọn media Nàìjíríà ọmọ bó ṣe ń lọ, àwọn bàbá Kọ́lá Olóòtú èyí tó ń sọ tán dárúkọ Dúpẹ́, ọmọ Dúpẹ́ ọmọ bó ṣe ń lọ. Dr. Oríyọmí Hamzat, gbogbo wọn ló mọ̀ nípa Dúpẹ́, bọ̀ wọ́n kàn ti rí pọ̀rọ̀ ẹ̀ ò ní meaning, òun náà ṣe ń dárúkọ ẹ̀. Bọ̀ tó ń déwájú ń dẹjọ́ o. Dúpẹ́ Onítìrí Gloria, òun ló sọ wípé òun fẹ́ lọ kó àwọn èèyàn wa o, torí gbogbo ìta pariwo náà wípé a mọ̀ nǹkan kan nípa ẹ̀ o, ọ̀dọ́ náà o, ọ̀n fèsì wa o nípa tàwọn onírédíò dé o, tó rán sọ nínú news náà wípé èèyàn kan tó wà ní Amẹ́ríkà, Black Hand, òun ló rán wọn o. Tìtorí ẹ̀ náà, eléyìí tá à ń ṣe yìí náà, record purpose òun là ń ṣe sílẹ̀ fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ọmọ Yorùbá àtàtà tán wà nílé, tán wà ní abẹ́ umbrella bàbá wa Bánjí Akíntóyè àti Dr. Chief Sunday Ìgbòho Òòṣà. Ọ̀n mọ nǹkan kan nípa ẹ̀ o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé tí ó bá ti ń ṣe fìrìfìrì fìrìfìrì fìrì lọ báyìí, that means nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Ṣe mọ̀ pé bọ́n ṣe nígbà tí Occupy, Reclaim, nígbà tí rédíò tán ní Adélé máa jáde náà, ṣe mọ̀ pé a ti ń gbọ́ information ti ń lọ, ó ti ń lọ kó tó di pé wọ́n force láti lọ láti jáde. Bọ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ààbò ẹnu bàbá wa Professor Bánjí Akíntóyè náà, àwọn náà ti bọ́ síta, wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn ò mọ anything nípa ẹ̀. Ìyẹn náà ti tó wa as a proof. Ibikíbi tó bá máa já sí ńgbà yẹn, àwọn lọ́ọ̀yà á bá wa dá sí i, torí àwọn ẹni yìí wọ́n ń ṣe wípé kàkà kékú má jẹ sèse, àbí kàkà kékú má jẹ sèse, ẹ bá mi tún ṣe ẹjọ́, a máa fi ṣàwàdànù ni. Kàkà kó wá jẹ́ pé àwọn máa fílẹ̀ nírọ̀rùn tàbí pé ẹ̀yin lẹ máa máa continue ẹ̀ lọ, a máa fọ́ gbogbo ẹ̀ lójú ni. Agenda àwọn people yìí nìyẹn, agenda Dúpẹ́ nìyẹn. Kò ní nǹkan kan méjì tó fẹ́ ṣe kó fi wá sílẹ̀. How to run go sí ní ẹ, kò sẹ́ni tó mọ ibi tó wà. Tó o bá sọ̀rọ̀ mọ́, bá ṣe ń sọ yìí náà la máa sọ tí gbogbo ẹ̀ tó dẹ́. Ìgbà tí Pastor Bankole tó bọ̀ta tó ṣe fùrùkókó fùrùkókó, at the end of the day, ó ṣàrọ̀ra múrímù. Ọmọ Yorùbá mélòó tí ò bá jẹ́ pé àwọn tó lọ lò ní jìbìtì, àwọn tó lọ lo 419 fún tán padà tán wá lọ tán wá ibi tó wà. Torí ẹ̀, Dúpẹ́, tó bá ṣe tó bá níbẹ̀rù Ọlọ́run, ó ti wá gbìyànjú, wá gbìyànjú ni, ó kàn wá ní o ò mọ̀ wípé wọ́n máa gbé ẹ débi tán gbé ẹ dé. Ìgbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀, tó dẹ̀ ti mọ̀ wípé kíní yìí kò easy, kò ń ṣẹrù ọmọdé, orí ẹ̀ ò lè gbà, ó máa ya ni. Wá dẹ̀ rọra lẹ̀, wá rọra pamù, wá rọra jẹ́ kí gbogbo ẹ tá bá máa fi rí bí oṣù bíi 3, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ ẹ mọ́.
Kò sí nǹkan kan tó kàn wọ́n máa ṣe ń bẹ̀ jí pé ọjọ́ tá a bá rántí, ká kàn fèpè máa ránṣẹ́ sí ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní ẹ̀kọ̀ọ̀kan dẹ̀ ni, kò ní jẹ́ ní gbogbo ìgbà. Ká kàn fèpè máa ránṣẹ́ sí ẹni ọjọ́ tó bá tí ọgbẹ́ ọkàn yẹn, tá a bá rántí ẹ̀ wípé nǹkan tó wá ṣe fún wa, ìrìn àjò tó yẹ ká fi 6 months rìn tó fẹ́ sọ di 6 years mọ́ wa lọ́wọ́, ẹ̀hẹ́n, tá a bá wá rántí bẹ́ẹ̀ yẹn, ká wá pe ẹlẹ́dàá ẹ̀, ká fèpè máa ránṣẹ́ sí i, ó tán. Kò ju ìyẹn ẹyọ kan ṣo tó jẹ́ wá nìyẹn, ju èyí tó jẹ́ pé òun ṣe ìṣẹ̀lẹ̀ àmọ́ mi ìṣẹ̀lẹ̀ àdájẹ́, ẹ wo bó ṣe ń ṣe yìí lọ. Now, ní ọ̀rọ̀ achievement tí à ń sọ, ẹ̀yin youth, ẹ̀yin youth, ẹ̀yin youth, àtẹ̀yin youth tẹ wà nílùú òyìnbó, ìwọ youth tó bá wà nílùú òyìnbó, tíṣẹ́ ò bá kẹ́ ẹ lára, tó mọ̀ pé Onítìrí ló fẹ́ gbà ẹ́ lẹ̀ nínú oko ẹrú, irú nǹkan tí lọ́ọ̀yà Fáṣákí ń ṣe yìí náà, ìwọ náà lè ṣe sínú compound ẹ̀. O lè ṣe sínú compound ẹ̀, o lè gbin nǹkan síbẹ̀. Tó bá mọ̀ pé kò ká ẹ lára, wàá fi máa ṣe warm up. Tíṣẹ́ ò bá ká ẹ lára, wàá fi máa ṣe warm up. Mo dẹ̀ mọ̀ pé nílùú òyìnbó yìí, 80% or 90% gan níṣẹ́ ká lára o, yàtọ̀ sí ìwọ tó bá ti wà ní tó ti retire, because àwọn kan tó wà ní Nàìjíríà, wọ́n máa ń wò wá gangan, wọ́n máa ń wo àwa tá wà nílùú òyìnbó ní bí ìgbà tó jẹ́ pé iṣẹ́ ò ká wa lára. Iṣẹ́ dẹ̀ ká wa lára, tó jẹ́ wípé especially àwa tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ báwo la máa ṣe bọ́ nínú oko ẹrú yìí. Mi ò bóyá 99.9 mi rẹ́ni tí ò níṣẹ́, tí ò níṣẹ́ bọ̀, torí pé a fẹ́ràn ìlú wa, a fẹ́ràn ìgbésí ayé tó dáa, à ń ṣe aládàánìkànjẹ àjọ àwọn kan tán máa sọ wípé kí ló kàn mí, gbogbo nǹkan tó ń ṣe yẹn, kí ló kàn mí pẹ̀lú yẹn? Ìlú òyìnbó ni mo wà náà, àwọn ọmọ mi dẹ̀ wà ń bì báyìí, kí ni mo fẹ́ lọ mú ní Nàìjíríà? Kí ni mo fẹ́ lọ mú nílẹ̀ Yorùbá? Ọtí bá lọ, máa lọ fún holiday ni, kí n lè lọ sí VI, kí n lọ sótẹ́ẹ̀ tó dáa, security máa wà náà, kí ló kàn mí? Yorùbá ò bá pín, Yorùbá ò bá má pín, gbogbo wa kọ́ la rí bẹ́ẹ̀. Ọlọ́run dá wa kan tó jẹ́ wípé bí àkàndá èèyàn náà làwa náà jẹ́, torí ẹ máa rí wípé lórí social media, bí èpè ṣe ń lọ lọ́tùn, bẹ́ẹ̀ náà ló ń lọ lósì bọ̀. Tó bá lonú mímọ́ àti àyà funfun, bí aṣọ tí mo wọ̀ yìí, ṣe rí pé funfun funfun ni, funfun lẹyẹ ń ṣu. Tó bá lo inú mímọ́ àti àyà funfun, Ọlọ́run máa gbé ẹ lékè. Òun ló ń gbé wa, òun ló ń tì wá lẹ́yìn o, òun ló ń ṣaláàbò lórí wa o. Àwọn people yìí ò mú ní kékeré o, togun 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 ní bọ́n ṣe ní babaláwo lọ́n, ní pásítọ̀ lọ́n, ní aláàfáà lọ́n, ní onígbòhùn. Ẹ rí program kan tó ń ṣe bóyá bíi last month ni, oníṣẹ̀ṣe bọ́bẹ̀, òun náà gbé wò ó fi ṣépè ẹ, pásítọ̀ gbọ́bẹ̀ tó ń ka psalm tó à mi ò gbìn ríru Ọlọ́run rí. Ìyẹn tún ní kán gbé fídíò tẹ̀ lóhun lọ́dọ̀ ṣe yẹ kó rí bẹ́ẹ̀ yìí ni o. Ó ní kán gbé fídíò tẹ̀ lóhun, ó lọ sí park kan, ó ń da àgbàdo sílẹ̀, ó ń sọ wípé bí àgbàdo, bí ẹyẹ bó ṣe ń ṣa àgbàdo yìí jẹ. Bọ̀bọ́ náà wà l'Amẹ́ríkà, ó pupa báyìí, tó wà lórí ṣó yẹ kó orí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà wà lọ́jọ́ náà lọ. Tí n bá rí, màá lọ wá lórí ọ̀rọ̀ ṣó yẹ lórí ọ̀dọ̀ ṣó yẹ tọ́jọ́ ń mú èpè yìí, èpè gidi tó ń pe àyájọ́ wíwárà, tó lè jẹ́ pé wọ́n ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó mọ̀ wípé ní gbogbo ìgbà tó fi ń ṣe gbogbo kínní, ó ti ń wà níbi 70-30 ńgbà yẹn, ó ti mọ̀ wípé 70% ìyá yìí ò sí lórí òtítọ́, kò sí lórí bọ́. Nǹkan tẹ́ máa jẹ́, òun lẹ fi bà orúkọ yín jẹ́, òun lẹ fi bà ọjọ́ ọ̀la yín jẹ́. Torí tó bá gùn wá, tá bá tiẹ̀ sọ wípé a let go fún ẹ, bá a ṣe ń sọ wípé ìyá máa ẹ dúpẹ́, àtàbá rántí àwọn máa fìpè ránṣẹ́ sí i. Gbogbo ẹ̀yin tó kù náà, ẹ̀ escape ẹ̀. Táwa bá fi inú mímọ́, tá a bá fi ṣépè fún yín, tẹ́yìn bá lo àbòsí, kẹ́ lọ gbé ìwò kẹ́ fi ṣépè fún wa, ìkan máa jà, ìkan ò ní jà, torí gbogbo wa pátápátá la jọ jẹ́ ọmọ, a jọ jẹ́ ọmọ Yorùbá, tá dẹ̀ mọ nǹkan tó ń jẹ́ èpè. Ìwọ tó bá ṣe nǹkan èpè lèpè máa jà. Ìwọ tó bá kó owó jẹ, ìwọ tó bá dá owó, ìwọ tó lọ ń fi orúkọ ọmọ Yorùbá tó fi lọ ń gba owó torí pé bóyá kò lè kọ́lé, tàbí kò lè lọ kọ́ hòtẹ́ẹ̀lì, tàbí kò kán lè mọ̀ ẹ́, tàbí kò lè wá máa Máa gbé ara ṣánlẹ̀ lórí social media. Ẹ wo gold tí mo lò yìí, ẹ wo aago tí mo lò yìí, ẹ wo òrùka tí mo lò yìí, ẹ wo orun tí mo ṣe yìí, oye báyìí ló cost. Kí la fẹ́ fi gbogbo yẹn ṣe? Kí la fẹ́ fi gbogbo yẹn ṣe? Òun gangan kọ́ la fẹ́ fi mọ ẹni tó ń ṣiṣẹ́ ẹ̀. Òun gangan kọ́ la kò jẹ́ ṣe bóyá kò bọ́ sórí social media pé èmi ti ṣe báyìí, èmi ti ná oye báyìí. No, kọ́ ló ń fún oníkálukú ní èrè gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní ìrìn àjò wa yìí. Now, ẹ jẹ́ ká wá lọ sí ti Dr. Lawyer Fashakin. Achievement la ṣì ń bá lọ o. Achievement ti Dúpẹ́, òun la sọ wípé ẹni tó bá rí achievement, ẹ jọ̀ọ́, ẹ bá wa comment ẹ̀ sórí program yìí. Achievement ti Dúpẹ́ tó ti mú fún wa, tẹ́ ti rí báyìí, tẹ́ ti rí ní kòrókòrò tó ti mú fún wa, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa fi síbẹ̀, ẹ bá wa fi sílẹ̀ nínú comment section. Ẹ kàn má wá sí comment section kẹ́kàn máa sọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa máa bí àwọn ẹlòmíín. Although ìgbà táwọn èèyàn bá fi comment sílẹ̀, tó bá rí èèyàn bíi méjì tó kàn fi comment kan sílẹ̀, wá ti mọ̀ ẹ́ pé onítọ̀hún yẹn gangan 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 la fọ́jú, because níbi táwọn èèyàn kan bá ti ń ṣe yes yes, tán ti ń ṣe "Oh, God bless you, Dr. Zabby, oh, you are doing great job, oh, ah, wow," tí wọ́n wá débẹ̀, tí wọ́n nìkan nìkan tàbí èèyàn méjì, ó ti mọ̀ ẹ́ pé olódo ni ẹ́. Now, ẹ jẹ́ ká lọ wo fídíò oko etílé.
Oko etílé, oko etílé, oko etílé. Àwọn nǹkan ọ̀gbìn tí àwa náà gbìn ní tòsí ilé ọ̀dọ̀ wa nìyí. Àgbàdo ní, àgbàdo ní. Ewédú náà ní lókè rẹ̀ yìí. Ewédú náà ní lókè rẹ̀ yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ebi àárọ̀, ebi alẹ́ kò ní pa gbogbo wa o. A fi àsìkò yìí kí màmá wa Janet Fasakin, èyí tí Ọlọ́run lò fún wa láti mọ̀ pé ó yẹ ká máa dáko etílé. Mọ̀mọ́, gbogbo tẹ́lò láyé ẹ̀ ní fìyà àti ebi lò. Oko etílé tí àwa náà dá, ewédú ní lókè yìí, àwọn àgbàdo rèé, àgbàdo rèé, àgbàdo rèé, ata náà rèé, ata náà rèé. Lórúkọ Jésù, á rí àánú gbà, ebi ò ní pa gbogbo wa o. Orúkọ èmi náà ni Ìyáàfin Adédòkun láti Kwara State, láti Kwara State. Ẹni tó ṣiṣẹ́ ni ó jèrè rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo akúṣẹ́ takuntakun, akúṣẹ́, akúṣẹ́, akúṣẹ́ takuntakun. Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀, Yorùbá ò ní bàjẹ́ o.
Now, ṣe ríṣẹ́, ṣe rí achievement, ṣe rí ẹni tó pè tán fi àdúrà ránṣẹ́ sí. Eléyìí dẹ̀rẹ̀, fídíò yẹn pọ̀, mo ti gbé wá rí ngbà kan. Eléyìí bíi ẹ bóyá bíi last week lélẹ̀, bí eré bí eré ni lọ́ọ̀yà Fáṣákín bẹ̀rẹ̀ kínní nínú ọ̀rọ̀ nínú journey Yorùbá Nation wa yìí ni o. Mo wà nínú group yẹn o, Ìgbòho Day lórúkọ group yẹn o. Kò tí ì pé 2 years o, because lẹ́yìn ìgbà tí problem yẹn ṣẹlẹ̀ ní kí ló ń porúkọ, bóyá ó ṣe máa pé yìí ẹ̀ ní má tẹ̀ bèèrè lọ́wọ́ lọ́ọ̀yà Fáṣákín gan, ó máa ti lélẹ̀ yìí ẹ̀, something like ó ti lélẹ̀ yìí ẹ̀ tán fi sọ platform yẹn ní Ìgbòho Day. Lọ́ọ̀yà Fáṣákín bẹ̀rẹ̀ bí eré bí eré wípé òkè, ẹ wo àwọn táwọn wà l'Amẹ́ríkà yìí, ẹ wá wo garden àwọn, bóyá ìrora ṣe mọ́ńkélé yìí, ẹ wo nǹkan táwọn gbìn bẹ́ẹ̀, ẹ lè gbin eléyìí, ẹ lè lo eléyìí, tẹ bá lo eléyìí, tẹ bá ṣe kinní kan kinní kan. Ẹ wo achievement nínú ìrìn àjò táwọn náà dẹ̀ ń bá, tó sì ń bá lọ pẹ̀lú owó, pẹ̀lú làágùn, pẹ̀lú gbogbo nǹkan tó mọ̀, pẹ̀lú gbogbo àwọn èèyàn tó mọ̀, tó fìgbà kankan fòòdọ́wọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation, tó dẹ̀ jẹ́ pé lọ́jọ́ kìíní àná, àwọn gangan ló ń ṣépè fún yín pé ó ń lọ gbé wọn lọ sọ́dọ̀ olóṣèlú ni, àwọn ló sọ wípé plan B, àwọn ló láwọn fẹ́ plan B o. Ṣe wá ríṣẹ́ ta wá ló ní achievement nínú wọn báyìí? Ìyá Fáṣákín náà ọ̀hún ṣe a lè fi wọ́n wé Dúpẹ́ o. Mọ́mí Fáṣákín náà, àwọn náà dúró lórí pé báwo la ṣe bá bọ́ lóko ẹrú ni o. Dúpẹ́ dúró lórí pé báwo la fẹ́ bọ́ lóko ẹrú ni o. Ta ni ó yẹ ká tẹ̀lé? Ta ló yẹ ká gbọ́rọ̀ ẹ̀ gbọ́? Ta ló lórí pípé? Ta ni ọ̀jọ̀gbọ́n nínú àwọn méjèèjì? Ṣe rí lọ́yà Fáṣákín kán bọ́ sígboro lọ́jọ́ kan, kán máa lé ẹnu, kán máa fọwọ́ máa sọ̀yà, kán wá máa pè Dúpẹ́ ò gbàdúrà tó àwọn lọ́ọ̀yà Fáṣákin. Wọ́n tún wá ní group tó jẹ́ wípé every blessed every day ní bá ṣe ń sọ̀rọ̀ yìí, prayer ń lọ, prayer warrior group wọn, prayer warrior ni tí prayer ń lọ ní ojoojúmọ́. Kò dẹ̀ sí ẹ̀sìn tán mú kúrò ńbẹ̀. Wọ́n ní àwọn oníṣẹ̀ṣe wà ńbẹ̀, Christian wà ńbẹ̀, Muslim wà ńbẹ̀. Kódà gan tó bá sọ pé orúkọ Ọlọ́run nìkan, o ò lẹ́sìn kankan, orúkọ Ọlọ́run nìkan ló fẹ́ fi ṣe prayer, you are welcome there. Ní ojoojúmọ́, everyday, àtìgbà tán ti dá ibẹ̀ sílẹ̀, ó ti lé lọ́dún kan sìn, kò sí ọjọ́ kan, kò sí minute báyìí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń wọ orí àwọn máa ṣe prayer lórí ìrìn àjò wa yìí náà dẹ̀ ni. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ forúkọ sílẹ̀ lórí website, ẹ máa ríṣẹ́, ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ máa ṣe kinní kan. Ẹ̀yin ni torí tí mo ṣe ń jẹ̀yà, torí tí mi ò ṣe ń sùn, torí tí mélòó ló ti ríṣẹ́ gẹ́gẹ́ bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fúnra rẹ̀ ti sọ nínú audio táwọn kọ́ play tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ. Àwa mọ̀ ọ́, a kàn ń fi ẹ̀rí máa jẹ́ mi nìṣó nǹkan tó ń jáde lẹ́nu ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Àwa kàn fi ń support ọ̀rọ̀ wa ń sìn ní kọ́rọ̀ wa lè ní kìmí àmọ́ a ti sọ tẹ́lẹ̀ bọ́tà ọmọ ilẹ̀ Yorùbá ló ń pe àwa, wọn láwa ò fẹ́ lọ síwájú àwọn ọ̀dọ́ ni. Brother mi àti sister mi, kí lẹ ti gain o? Kí ni achievement yẹn? À ń béèrè ni o. Ẹ bá wa fi comment ẹ̀ sílẹ̀. Tó bá dẹ̀ jẹ́ no no, ẹ kàn kọ́ dúpẹ́ síbẹ̀, kẹ́ wá ní no no, àti mọ̀ nǹkan tẹ́ mí ní pé dúpẹ́ no achievement ni. No, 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 no. Àwọn tí lọ́ọ̀yà Fáṣákin tó ti dùn ìdílé wọn nínú lórí ọ̀rọ̀ wípé a wọ Yorùbá Nation yìí, à ń rìnrìn àjò yìí, kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe 50 bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tán dẹ̀ ń fi àdúrà tán fi ń ránṣẹ́, torí oríṣiríṣi wọn ló máa ń ṣe short short video báyìí tán máa ń ju sórí ìkànnì yẹn. Ìmíì wà tó máa ní ewédú rèé o, ilá rèé o, àgbàdo rèé o, àwọn nǹkan tó jẹ́ pé within 6 months. Ìkan tó sọ pé gbà tóun ṣe òun lọ fún àwọn neighbor òun, ṣáwọn neighbor yẹn ò ní ṣàdúrà? Ta ló wá ní achievement tá a dẹ̀ ṣì ń ba lọ wípé àlójọ ká kúrò bọ́? Ẹ wo èrè tí àwọn èèyàn ti ń jẹ lọ. Ẹ wo èrè táwọn èèyàn tán ti ń jẹ lọ nínú nǹkan tá à ń sọ yìí. Ẹ́ now, fídíò wo ló wà ńbẹ̀? Ẹ jẹ́ ká play ti Chief Sunday Igboho yẹn. Ẹ jẹ́ ká play ti Chief Sunday Igboho.
For that island are black, navy blue check. Jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Just see Igboho, just see Igboho. Igboho, on God you are confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Let's go.
Ìgbà tí òun sọ wípé ẹ̀ ń sọ lórí ọ̀dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tí àwọn tó jẹ́ wípé most àwọn tó ń wo gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, bóyá bíi 70% nínú wọn ìlú òyìnbó náà wà, 30% ló jẹ́ ti Nàìjíríà. Ó dẹ̀ fẹ́ rí èrò, ó ní o fẹ́ lọ, ẹ fẹ́ lọ ṣe adelé, ó ń ṣe, wọ́n ti ní ká kéwì kan kó lọ kéwì. Àwọn náà ń sọ wípé adelé ń bọ̀, ẹ bọ́ síta. Ìgbòho ló bọ́ síta yìí, achievement ni. Ìgbòho bọ́ta live and direct, ó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, ó bọ́ síta, ó ṣe advert, advertisement, advert ló ń ṣe yẹn. Ibo ni Dúpẹ́ wà? Ibo ni Black Hand? Ibo ló wà? Ibo ni Queen Bean tó ń dalẹ̀ sí? Ẹ mọ̀ pé mi máa ń sọ dáadáa kí kókó ká má lọ mú mọ́ra wọn. Ibo ni Queen Bean? Ibo lòun wà? Ibo ni àjàkálẹ̀ àrùn? Ibo lòun wà? Ibo ni Wálé Àlì? Ibo náà wà? Ibo ni Jẹ̀lílì? Ibo náà wà? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti Jinlẹ̀ Marcus, ibo náà wà táwọn ò lè gbéra láti lọ? Ọ̀gá mà ní Kóìkì ń gbà yẹn. Kóìkì mà gbéra, Òun mà lọ darapọ̀ mọ́ Chief Sunday Igboho. Ẹ̀yin kàn fẹ́ jẹ́ káwọn èèyàn jáde. Òun leléyìí nà ó. Nǹkan tó bá rí òun ló máa gbàgbọ́. Ìwọ ẹ̀yin kan, ẹ dúró síbì kan, ẹ lẹ́ fẹ́ kádélé síjà, ẹ fẹ́ kó adelé síta, ẹ wá ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde. Tẹ bá ti gbóhùn báyìí, wọ́n bá ti lu aago báyìí, gbáǹ gbáǹ gbáǹ, kéré o, kéré o, kéré o, kónílé gbọ́ kó sọ fún toko, kálejò kó gbọ́ kó sọ fún onílé. Ẹ Dúpẹ́ Onítìrí ó ní kẹ́ ẹ jáde o, kéré o, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ so nice, everybody á kàn jáde ni. Ẹ mọ bọ́ ẹ máa ń ṣòwò ẹni tó ń ru igi lọ á jù sílẹ̀, ẹni tó ru àhi pé wọ́n ti ní ta ló mọ Dúpẹ́. A lọ sí Nàìjíríà, a ṣe interview, a béèrè lọ́wọ́ àwọn èèyàn, a ṣe orí social media ló ní pé níbi pé ẹ̀yin people yìí, èmi ò tiẹ̀ blame Dúpẹ́. Ẹ̀yin kankan tẹ́ tún sì kú ń bẹ̀ torí tiyín sì ní gbogbo eléyìí toró di dandan kẹ́ ẹ gbọ́. Mi ò kàn mọ ohun àwọn Yorùbá ohun yẹn ni kinní kan ló ní kán gbọ́. Ah, mi tó wáyé pé mo ohun ní, it's not pé bóyá ohun wá ní tọmọ Yorùbá bá mọ̀ kò burú jù bọ̀. Ẹni tó bá ti pè é sìn, ah, ẹlẹ́bọ ni o, ó ń ṣẹbọ ni o. Ohun òun ló ń pè, ohun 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 ló ń pè bọ̀. Mi ò mọ̀. Tó bá yẹ pé mo mọ̀ nírú bíbọ̀, ó yẹ kí n lò ó ni. Ìtàbá ẹ̀hẹ́n àwọn afi máa ń ṣeré ìtàbá ìfọgbọ́n lọ gbọ́ngbọ́n. Ẹ kàn máa lò, Dúpẹ́ kàn máa lò ó ní wípé ah, ìtàbá ìfọgbọ́n lọ gbọ́ngbọ́n, ìtàbá ìfọgbọ́n lọ gbàgbà, kó ṣe kó ṣe ní tìlá kọ̀ṣẹ́. Ọ̀rọ̀ tó kété bábá lè sọ òun nílẹ̀ máa ń gbọ́. Come on, come on, yeah. Òun ní Dúpẹ́ máa lò fún yín. Everybody kàn máa rọ́ jáde ní tàṣẹtàṣẹ ló fẹ́ fi máa lò níbi tó bá wà. Achievement lélẹ́yìí, Chief Sunday Igboho. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò kejì. Ah. Oh my God, ó mú un. Ṣé fídíò Chief Sunday kejì.
Saheed understands your vehicle so well.
Ah, Chief Sunday Igboho, fídíò Chief Sunday Igboho kejì.
Wọ́n ní mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n ohun tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bíjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀.
Ẹ jẹ́ ká stop ẹ̀. Live and direct, live and direct, BBC Yorùbá òun náà ti ṣe interview fún kí ló ń porúkọ ẹ̀, Chief Sunday Igboho, live and direct. Ẹ gbọ́ statement tí akọni tó sọ, akọni orí social media, akọni ghost, akọni ọ̀dọ́ Ìjìnlẹ̀ Marcus, akọni ọ̀dọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Òun ni Dúpẹ́ Onítìrí. Iṣẹ́ tán gbé fún 1 million tó ń béèrè lọ́wọ́ yín, $1 million tó ń béèrè lọ́wọ́ yín, òun ló yìí ń ṣe lọ torí ẹ̀ lè bọ́ ń bẹ̀. Àtẹ̀yìn tẹ̀ ń yá wọn lówó ẹ̀ kò lè pé èlò lẹ ti paná. Mo so busy, mo so busy, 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 busy. Ẹ bá gbọ́ busy, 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 àwọn tán close mọ́ mi ọmọ nǹkan tí mò ń sọ yìí wípé mo tó bá yẹ pé bóyá mo busy ni ní bóyá bíi 5 days tàbí nǹkan kan ń sìn, ẹ máa rí pé mi ò ṣe fídíò kankan sórí YouTube tàbí orí Facebook. Màá ti mọ nǹkan tẹ̀ ń sọ lórí social media, màá ti gbọ́ díẹ̀díẹ̀ ńbẹ̀. Èyí tí mo lò yìí gan send ẹ̀ sí mi ni. Mi ò bó nǹkan tí kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé bóyá wọ́n ti fún yín ní accurate oye tẹ nílẹ̀ àti oye tó ń bọ̀, bóyá tó fẹ́ wọlé tán, wọ́n ti fún yín ní balance oye tó wà ńlẹ̀. Ẹ́ 1 million yẹn, ìyẹn ló máa fi máa pò yín nínú eré yẹn lẹ máa máa sá. Ìjẹ̀bú fún kò bọ́ ní ẹ̀ ṣó lucky, kò bọ́ ní ẹ̀ ṣó lucky kí bàbá Tinubu tó máa fi lo 8 years tán kẹ́ ẹ̀ bọ́ ní ẹ̀ ṣe lucky. Wọ́n máa sáré lọ nínú ẹ̀ náà, according to nǹkan tá à ń gbọ́. Ó possible kan sáré lọ nínú ẹ̀, á sáré fún èyí tí ó lọ ṣiṣẹ́ fún wọn ní African country or whatever tó lọ. Ìyẹn ni tàwọn tán gbéṣẹ́ fún tán rán lọ. Wọ́n máa ti withdraw nínú, wọ́n máa ti fún wọn lówó àwọn tán fẹ́ lọ gbé wá wípé kán wá ṣe, wọ́n wá ṣe ìhàlẹ̀.
Ọlọ́run má jẹ́ kán lọ pa àwọn ẹni ẹlẹ́ni, àwọn èèyàn ẹlẹ́yàn. Ìjọba ilẹ̀ Yorùbá, àwa ò lọ́wọ́ sí o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ Yorùbá àtàtà lọ́wọ́ sí. Ó lọ́nà ẹsẹ̀ táwa ń gbé, ó ní ìrìn tí àwọn èèyàn wa tán ń rìn. Yorùbá Nation láti gbà, tó bá easy fún bàbá Tinubu gan nígbà tó ní kán jẹ́ kí Yorùbá ká pín, bóyá 2015 tí bàbá sọ pépà gbé ẹ, tó bá easy fún á ti pín gbà yẹn náà. Ó mọ̀ wípé it's not easy, kò ń ṣe nǹkan tó jẹ́ bí àkàrà àtẹ̀kọ́. Dúpẹ́ ló sọ wípé ó easy, wípé inú àpò òun ló wà. Irọ́ dẹ̀ ló bá dé. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ti rí àwọn akíkanjú? Ṣé ti rí àwọn tó ní achievement? Kò yé yín sìn. Ṣé ti rí àwọn tó gbé àyà, tó gbé ọkàn sílẹ̀? But at the end of the day, àwọn làwọn kan tí ó rí wọn, ọpọlọ wọn tó sún sẹ́yìn, tó jìn sínú sílẹ̀, tí ò sí ní normal position tó yẹ kí ọpọlọ wà, táwọn sì tún ń sọ́nsìn wípé àwọn kan náà kó wọn lọ bìkan. Ọdún náà, gbogbo wa kọ́ la máa lówó, gbogbo wa kọ́ la máa kọ́lé, gbogbo wa kọ́ la máa bímọ, gbogbo wa kọ́ la máa ṣe nǹkan dáadáa. Kò yẹ yín sá. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n wáyé láti má wá ṣe gbogbo àwọn nǹkan yẹn ni. Ibi táwọn gbogbo wa kọ́ la máa gbọ́n. Ibi táwọn ọlọ́gbọ́n bá wà, òmùgọ̀ máa wà ń bẹ̀. Ibi tẹ́ni tó bá mọ̀wé wà, ẹni tí ò mọ̀wé máa wà ń bẹ̀. Ibi tẹ́ni tó bá ń ṣe nǹkan dáadáa bá wà, ibẹ̀ la máa ti rí ẹni tí ò ṣe nǹkan dáadáa. Ibi tá a bá ti rí àwọn olówó tó ń ṣe party, ibẹ̀ lẹ máa ti rí èèyàn ẹgbẹ́ tó jẹ́ pé òun wá palẹ̀ oúnjẹ tán wá jẹ mọ́ wá dà sínú nylon. Ṣé èèyàn kọ́ ni? Bẹ́ẹ̀ náà ló jẹ́ fún àwọn tó jẹ́ pé ìwọ̀nba àwọn tán ṣì kù, bí ọ̀rọ̀ wọn ṣe jẹ́ gangan gangan nìyẹn. Aláìmọ̀kànmọ̀kàn, olódo, ọpọlọ wọn ti jìn sínú, àwọn ló kù pẹ̀lú ọ̀rọ̀ Dúpẹ́. Àwọn ẹbí yín ni kẹ́ lọ gbélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sẹ́ pé ẹ lọ, tí wọ́n bá kó ẹbí ẹ bíi 20 sílẹ̀ tẹ́lẹ̀ yìí, tí jẹ́ Black Ant náà tóun náà mẹ́bí ẹ̀ bíi 50 lẹ̀, tí Dúpẹ́ náà tó káwọn ẹbí ẹ̀ bíi 100, Black Ant, Ìjìnlẹ̀ Marcus tóun náà kẹ́bí ẹ̀ bíi 100 sílẹ̀, ilẹ̀ mà ti kùn. Àti ìdọ́dọ̀ ọkùnrin bíi ni o, àti ìdọ́dọ̀ tó lóun ń jà kiri ayé o, Stella tàbí kí lorúkọ yẹn tó máa ẹ ó ṣà lórúkọ òun, àjàkálẹ̀ àrùn lórúkọ òun ìyẹn náà o. Wálé Àlì family ẹ̀ náà o, kọ́ lọ kó bí 100 sílẹ̀, 50 sílẹ̀, ilẹ̀ ti kún, ilẹ̀ kún. Kò ní ìdí kẹ́yìn pariwo wípé ẹ̀yin ọmọ Yorùbá ọ̀kẹ́yìn jáde, àní Kóìkí ó lọ Nàìjíríà. Irú ẹ̀yin tẹ́ ń sọ yìí, tẹ́yìn tí ìyá yín tí Dúpẹ́ ọ̀bá tiẹ̀ lè gbójú jáde, ẹ̀yin ẹ gbójú jáde, ẹ lọ Nàìjà, ẹ̀yin ẹ wà níbẹ̀ pé àwa ti dé o, bọ́ àní jẹ́ kẹ́ ẹ mọ ibi tí tẹ́yìn wà. Ẹ̀yin ẹ má jẹ́ káwa mọ bẹ̀ bọ́. Ẹ kàn ṣe fídíò wípé a ti dé. Tó bá di ọjọ́ yẹn, ẹ wo eré àbíta wà o, bóyá nínú igbó kan ní kẹ́ ṣe bíi ta lọ lọ́hùn ṣe mọ̀ pé inú farm lòun ti máa ń ṣe fídíò ẹ̀. Ẹ̀yin náà ẹ lọ sírú farm tẹkàn máa fi wọ̀n wá pé àmọ́ best price àwọn igbó yẹn bóyá máa ń rí. Tó bá jẹ́ Nàìjíríà ni a máa mọ̀ wípé ṣe rí gbogbo wa leléyìí o, àti dé. Tẹ bá ti gbọ́ kéré o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fò jáde. Àní tẹ́ ẹ bá gbà, tẹ́ bá gbé adelé yín jáde nínú ọdún tó máa parí, agbedele yín tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, tẹ́ bá gba Yorùbá Nation fún wa, ẹ gbogbo ọ̀rọ̀ ìwotowoto ni a máa kó jẹ ni. Èmi gan máa wá túbá, màá ní mo bọ́ bí o, mi ò ní. Èmi náà ṣe bíi ti tó yẹ kó rí bẹ́ẹ̀ ni, màá ya bọ́ọ̀tà wípé wo bàyá mi, èmi ò pè é ní 2 by 2 according to what kí ló ń pè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni o. Mo gba ẹnu ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fi sọ̀rọ̀, èmi kọ́ mo pè é bẹ́ẹ̀ o, wípé according to ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pa 2 by 2 o, èmi náà mo wá túbà o. Ìyẹn tó bá gbà fún wa o, màá kó jẹ báyìí, màá fi àmàlà tí ewé ilá tó yọ̀ ni màá fi kó gbogbo ọ̀rọ̀ mi. Ìṣọ́ mo lè ṣe program, mi ò ṣerú ẹ̀ rí. Mo lè ṣe program 4 hours torí tiẹ̀. Mo lè má ṣe ju more than, torí mi ò ní time tí mo fẹ́ waste more than mi tiẹ̀. Mi rò pé mo lè ṣe 4 hours torí tiẹ̀ ṣá. Tí n bá ní mo fẹ́ kó jẹ, bóyá máa ṣe 3 hours. 4 hours yẹn ti pọ̀ jù, mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Torí ẹ̀ bóyá jẹ́ nìyẹn. Gbogbo àwọn ọmọ Yorùbá, ṣá ti rí aláṣeyọrí nínú gbogbo àwọn nǹkan tí a sọ yìí? Ṣá ti rí aláṣeyọrí? Yorùbá Nation ó ti di dandan, ó máa dúró ní agbára lọ́wọ́ Ọlọ́run. Yorùbá Nation máa dúró, àní ṣàṣetì. Gbogbo ìta fojú ọwọ́ ṣe, àní fẹ̀yìn ọwọ́ dànù lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, ọ̀n ní símọ́ òkú ẹ̀ láyéláyé. Ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ ṣe yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká kó sọnù o. Àwa kọ́ o, agbára wa kọ́ o, agbára wa kọ́ o, agbára lọ́wọ́ Ọlọ́run ni. Òun ló fi wá stamp nǹkan tí àwa kan ń sọ. Gbogbo nǹkan tí yẹ kó rí bẹ́ẹ̀ ń sọ yẹn, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, kò parọ́. Ẹ̀yin tẹ́ ń jàjà yìí kiri, ẹ̀yin tẹ́ ń ṣe audio kí ẹ̀ rí ìyá yìí. A rí Chief Sunday Igboho, a rí bàbá, àmọ́ akitiyan wọn. Ẹ yòrò ẹ kí ló ń pè ìjọba bàbá ẹ Bọ́lá Ahmed Tinubu, ó mọ̀ nípa ẹ kí ló ń porúkọ ẹ, Dr. Sunday Igboho, ó mọ̀ nípa bàbá Akíntóyè, ó mọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation wa. But kọ́lọ́hún kó ṣàánú fún wa. Tí dúpẹ́, àfi kọ́lọ́hún kó gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣe ẹni tá a ṣọ. Bóyá àwọn àti bàbá tibí tán fẹ́ jẹ́ kórúkọ wọn, ká ṣáà gborúkọ wọn kúrò lẹ́nu lógun. Mo kọ́ tiẹ̀, mo gbé ìtókù sẹ́gbẹ̀ẹ́, ẹ ti mọ nǹkan tí mò ń sọ lógun. Bóyá àwọn ló rán wọn wá, Ọlọ́run nìkan ló mọ̀. Bóyá bàbá Bọ́lá Ahmed Tinubu ni, Ọlọ́run nìkan ló mọ̀. A ṣáà mọ̀ wípé kò sí bóyá ṣùgbọ́n tàbí ni wọ́n rán ọmọbìnrin yìí wá kó wá dì wá lọ́wọ́ mú ni, ká fi gbẹ́nu dákẹ́. Bọ́n mọ̀ wípé àwa kan a máa sán lórí gan wípé kò jọ́, kò jọ́ rárá. Brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, torí máa ń ro ti àwọn tó bá wà ní Áfíríkà, bóyá Ghana, bóyá Côte d'Ivoire, South Africa, Kútọ́nù, gbogbo àwọn èèyàn wa tán wà kákàkiri àgbáyé ní Africa country tó jẹ́ wípé ó ń struggle nípa ọ̀rọ̀ data ni mo máa ń fẹ́ máa ṣe ní kéékèèké, tí mi máa ń fẹ́ jẹ́ kó máa ju bóyá bíi an hour lọ, 45 minutes, ká lè jọ ṣe àgbéyẹ̀wò, ká lè jọ máa múnú ara wa dùn, ká lè jọ máa mọ̀ wípé yes, a jọ wà lójú kan náà, a dẹ̀ máa gbà á lágbára lọ́wọ́ Ọlọ́run. Ká máa sọ fúnra wa wípé ó di dandan sẹ́ẹ̀, a máa gbà ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀. Ẹ rí gbogbo àwọn tán ní achievement, ṣe rí àwọn tán ti mọ nǹkan tó jẹ́ pé ẹ má lo àdá, ẹ má lo ọkọ́, ẹ tún jẹ́ awo nǹkan míì. Gbogbo wa kọ́ la lówó ta fẹ́ fi ra machine. Àwọn ìjọba wa ọ̀n kí ẹ̀ de gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun la mú wá wípé ká jọ gbé yẹ̀wò. Achievement kan náà nìyẹn. Kò kún ń ṣe company, èèyàn kan náà ló jókòó tó wò papọ̀ wípé okay, tá bá ṣe báyìí, tá bá ṣe báyìí. Irú àwọn tó ń ṣoko etílé yẹn náà ń sìn, táwọn náà bá wo irú fídíò yìí, táwọn náà bá rí irú nǹkan yẹn, èyí tó máa ní káwọn fọwọ́ máa tu oko tàbí káwọn ọmọ fọwọ́ máa tu oko, by the time tó bá spray ẹ̀ sí tán, kọ́kàn fi ré kan fi kan fi nǹkan kan fi kó nǹkan tó bá gbẹ yẹn ní ló bá tán. Ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ jẹ́ rí àtẹ́wọ́ yín, ẹ bá mi kọ yes yes síbẹ̀ tó bá mú yes yes. Àwọn nǹkan tó bá máa ṣe wá láǹfààní, òun làwa máa máa sọ, kò ń ṣe nǹkan tó máa tẹrí wa bọgbó. Àdẹ ní ìtorí nǹkan tá a máa jẹ ká borúkọ wa jẹ́, à ní ìtorí ọ̀rọ̀ Yorùbá Nation ká bá àtúbọ̀tán wa tàbí ká bọjọ́ iwájú wa jẹ́. Bó bá ṣe rí, bó bá ṣe jẹ́, òun làwa máa sọ. Torí ẹ̀, brother mi àti sister mi, irọ́ tó kéré tó dàbí ẹ̀ṣẹ̀ náà ẹ̀ lè bá lórí ìkànnì tiwa, kò dẹ̀ ní jábọ́ lẹ́nu mi ní agbára lọ́wọ́ Ọlọ́run. Torí ẹ̀, ó gba àwọn èèyàn wa tán wà ní ilẹ̀ Yorùbá tó ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún ọmọ Yorùbá ẹ̀ fọ́rọ̀ ìrìn àjò wa yìí, ọmọ ọwọ́ o, ọmọ ẹsẹ̀ o, tó jẹ́ wípé bàbá wa, bàbá Èkìtì, àwọn ni chairman fún ẹgbẹ́ wọn. Abẹ́yìn ni o, bàbá lẹ́kìtì, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn, kò sí èèyàn kankan tó mọ nǹkan kan nínú yánpọnyánrin tí Dúpẹ́ tó fẹ́ lọ fà this time around. Ẹ bá wa share fídíò yìí kó lè débi tó yẹ kó dé. Brother mi àti sister mi, ẹ má gbàgbé nǹkan mẹ́ta tí máa ní kí ẹ máa bá wa ṣe. Ẹ bá mi share, ẹ bá mi fi comment sílẹ̀. Mo máa ń like comment, mo máa ń like kí n padà kí n lọ tún comment, kí n lọ tún kà. Ẹ dẹ̀ bá wa subscribe. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ darapọ̀ mọ́ ìkànnì yìí, níbi tẹ́ máa ti gbọ́ òtítọ́ ọ̀rọ̀ òtítọ́ ẹ́. Orúkọ tèmi ò tí yí padà, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yìí ó máa yọ lọ́dọ̀ tí yín náà. Ẹ̀yin tẹ́ bá jẹ́ nípa àkókò, ẹ bá wa subscribe sórí ìkànnì so that anytime tá a bá ń ṣe program, ẹ jẹ́ ní àkọ́kọ́ tó máa máa fún ní notification. Ẹ ṣé gan ni. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí, a máa ju wa ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo èyí tá a bá fojú ọwọ́ ṣe, ànífẹ̀yìn ọwọ́ dànù. One love, bye for now.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.